Keep saying, "Oh, it's the oil, it's the oil." The oil ta ní náà so benefit wa ni. Look at our roads.
But another thing, another thing I want us to be mindful, in as much as we are saying, I am not for anybody tonight.
Mr.
You say something, I'll have questions about it.
All right.
So if we want to say, okay, come, come and take whatever you want to take, just help us and make things better. What if at the end of the day, wọ́n wá fẹ́ di àwọn ìlú kan tán náà ti lọ tó yẹ pé wọ́n kó gbogbo ẹ̀, wọ́n dominate wọn and stuff like that? Ó kò lè end up
Sisi Dupe, Sisi Dupe, whether we like it or not, directly or indirectly, America have power over some countries. Kò ń ṣe dandan kán lọ bẹ̀. Kò ń ṣe dandan. If you look at the history now, it's one of the world superpower. So America ò need the permission anybody. Ṣé understand? Tó bá fẹ́ lọ, wọ́n á lọ. Èmi ṣe rí i problem tèmi ní ni pé our government, if they are not ready to do anything about the incidents that is happening in Nigeria, let them scatter, let them scatter everything.
Okay, Mr.
I'm not saying you people should support me o, torí ẹ̀ ń sọ̀rọ̀ oil, oil, oil ní gbogbo ń pariwo láti jọjọ́ yìí. This same oil, how has it benefited you and I? À ń jápa kiri, à ń sá kiri, à ń sá kìtìkìtì, à ń sá kàtàkàtà. Tó bá yẹ pé ìjọba ti wá dání, ṣé àwa máa wà ní ibí báyìí ni? Àwa máa wà ń bíbá máa ṣẹrú fún wọn ni? Ní àwa ń ṣe neocolonialism. Tẹ́lẹ̀ àṣẹ báwọn lọ ń wá sí Nàìjíríà láti wá kó wa ní ìsàwá fúnra wa là ń sanwó fún wọn pé ẹ jọ̀ọ́ o, mi ò mind ẹ jẹ́ kí n wá sí ìlú yín o, just because our home is not settled. Mr. Tatek, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ wá sọ pé this man in Nigeria now, there is electricity. Ṣé tí iná bá wà lẹ́kọ̀ọ́, Èkó ní gbogbo Nàìjíríà ni? We have 36 states in Nigeria.
Mrs. Young, ẹ round up, ẹ round up.
Please, me, I'm saying it. I don't care. I don't care whether Trump is interested in anything or not. Our government has failed us. They're not doing anything to help us. If this is If this is the solution, please, ẹ jẹ́ kó da gbogbo ẹ̀rú ká tún ṣà.
Mr. Diran, you need to hold on.
Ẹ ṣé.
All right. Sister Folashade, ṣé wà ńbẹ̀? Sister Folashade, Bra Ṣẹ́gun.
Ok, ṣe rí tí
Bra Ṣẹ́gun, are you for Trump getting involved in Niger or not? And what's your reason?
Yeah, ẹ ti mọ̀ kó wá sí Naija ni. Kò sí nǹkan tí kò sí wọn ọpọlọ ní China, ọpọlọ ní London. Àwọn òyìnbó ò kí ń lọ church púpọ̀. Everybody wà mọ̀ tá à ń gbé lu òyìnbó, ìlú wọn dẹ̀ dá kán mọ́ kọ́kọ́ fi tọ́lọ́run sílẹ̀. Ṣe rí, ìgbà míì Ọlọ́run máa ń lo ẹ tó bá ka Bible, tó bá ka Quran, Ọlọ́run máa ń lo ọmọ burúkú ńgbà míì. Ṣe mọ̀, torí àwọn sọ pé ọmọ burúkú ni Trump, mo wà gbàgbẹ́ ẹ̀, mo gbà bẹ́ẹ̀ bọ́lọ́run lè lo ọmọ burúkú, ó dẹ̀ máa ń lò dáadáa. For example, wọ́n máa kọ́ ẹni ẹ máa kọ́ sílẹ̀ o. Ní Amẹ́ríkà, ní London, àwọn mayor wọn ọ̀bẹ, anybody wọn, prime minister wọn kò kí mọ question tí journalist á bí o. Ẹ lọ béèrè. Ní Nàìjíríà, wọn fáwọn journalist wa ní free hand. Wọ́n ti rí question kan tó bí Tinubu àti Tinubu ò gbọ́dọ̀ bí lélẹ̀, ò gbọ́dọ̀ bí lélẹ̀. Torí ẹ̀ ló ṣe yọ́lẹ̀ ní London níjọ́ tó wá ṣe campaign yẹn, tó ṣe ní kí El-Rufai máa dáhùn ẹ̀. Ó mọ̀ pé àwọn journalist òyìnbó ò ní fi kún ọ̀ ní fi hàn ẹ́. Ṣe bẹ́ẹ̀ máa rí tó máa attack Trump? Àti Dúpẹ́, ṣe mo parọ́? Kò rí wọ́n kàn jù sí ní lójijì tí wọ́n kàn tún máa wo another one. Ọjọ́ tó ti gbàjọba ló ti fail. Ìjọba ò lè ní láárí, kò possible. Báwo ló ṣe fẹ́ ṣe é? Ó study nǹkan, ó ti lọ gbépo sókè in the whole world. Ẹ máa wo lórí Google, everybody, ó ní the best, ó ní the first person tó increase epo tó wọ́n jù láyé. Ẹ lọ Google everywhere. Ok, káà mi tí mò ń lò ń bí náà, mò ń lò Naija. 50 litre káà yìí sìn nísìn, mo san $26 báyìí ní Texas. Ní Naija, 60 litre káà mi, 50 litre káà mi Naija, mo san $50. Amẹ́ríkà dẹ̀ ń ra epo nínú mi dùn pé Mrs Young wà bí. Amẹ́ríkà ń ra epo ni tó dẹ̀ ń tún tà fún wa, wọ́n dẹ̀ tún rí gain. Ibo làwa tó mi mọ nǹkan tó jẹ́ subsidy tí wọ́n máa ń pariwo yẹn? Tí wọ́n bá ra epo gan kán tà fún wa níṣòro Amẹ́ríkà gan, ó pé wa wọn ò tà bẹ́ẹ̀. Kí màá yẹn kán máa wo, kán lọ béèrè o. Amẹ́ríkà ra epo tó ń tà fáwọn aráàlú ni, ẹ lọ béèrè. Amẹ́ríkà ò wá epo ẹ̀, ó dẹ̀ sì ń rí gain bẹ́ẹ̀. Èló ní $26? Àti Dúpẹ́ sí tó jẹ́ 50 litre, ẹ ti máa bí thirty something thousand ló máa jẹ́.
Nàìjíríà, 50 litre tèmi ní Nàìjíríà tí n bá repo, $50 ni. Okay, another one, nínú hospital, tẹ́ bá ní orí Tinubu pé orí ẹ̀ ò pé tètè mi o, ó lè pẹ́ ju ti yín lọ o, torí tẹ̀mí bá gba ìjọba Nàìjíríà, màá wá kó àwọn èèyàn torí wọ́n pẹ́ l'Amẹ́ríkà tí wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ṣe ni o, bí wọ́n ṣe ń ṣe food stamp. Ok, nínú hospital àti road, èwo ni the first? Tó máa ń sọ pé safety, safety, hospital first. Olọ́sọ̀pọ̀ ńlọ lànà. Mọ́tò mi bàjẹ́ ní ọ̀nà mò ń bọ̀ látòṣogbo nílé tí mo lọ yìí. Ọlọ́run ló yọ mí. Mo record, ó sì wà. Ẹ mọ̀ kí tí máa ti ní màá send nǹkan sí yín, màá send sí yín àti dúpẹ́ tẹ́ máa rí wọ́n wọ tẹ́ bá rí kòtò yẹn. Gbogbo ọ̀nà yẹn ò dá láti Ìbàdàn sọ́ṣogbo àti Ìbàdàn sí wo ò dáa. Mo wá ní ṣé gómìnà dẹ̀ ń gbà bí even kankan lo jeep ńláńláńlá wọ́n ṣe bí jeep lèmi náà lò, ṣé gómìnà dẹ̀ ń gbà bí ibo wọn wá máa ń gbà wọn lè ṣàfò lókè. Mo nílùú yìí. Another one, tax tó introduce, epo wa tax ni látijọ́ tó ti bí wa àti màmá wa, gbogbo wa. Ẹjọ́, ta ló benefit nínú tax yẹn tó jẹ́ epo? Epo wa is our tax. So that ó introduce tax mi ní January, another source of income tí wọ́n máa máa pín owó aráàlú ìta àti ní tẹ́lẹ̀. Tó bá ṣe pé aráàlú ń gbádùn, tó ń rí epo yẹn tí wọ́n ń lò, tí gbogbo everybody benefit ń bẹ̀, ọlọ́ọ̀ tó bá introduce tax, everybody máa support yẹ. Kò sí anybody tó máa complain. Tá bá complain gan àti àní problem, but ah, benefit epo gan, ó wá tún lọ introduce tax, ó wá sọ pé a máa benefit, à lè benefit yẹ. Ó máa ok. Kí ni nǹkan méjì tó ṣe, nǹkan mẹ́ta tó ṣe lẹ́kọ̀ọ́ nígbà tó jẹ́ gómìnà? Ẹ dárúkọ ẹ, lè dárúkọ ẹ. Kan tó ṣe ni ó increase tax, ó increase RGR Èkó. Ó tọ́ òun náà dẹ̀ ló fẹ́ ṣe fún Nàìjíríà báyìí. Ṣó ti yẹ yín? Judiciary wa ṣó dáa? Wọ́n mú Ọmọyẹlé Sowore. Mi ò ní wọn lé arrest mi tí má commit crime. Ẹ máa wò bí wọ́n ṣe ń dájọ́ nílùú òyìnbó, bí judiciary wọ́n ṣe ń work. Tí n bá ṣẹ̀ sìn, gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá ṣẹ̀, wọ́n máa fi charges ẹ̀ lé mi lórí lẹ́ẹ̀kan náà. Wọn ò ní release mi lónìí kí ìjọba Amẹ́ríkà tún rí arrest mi lọ́la. Ẹ lọ béèrè gbangba, mo ti ń sọ, èmi nìkan kọ́ ni mò ń gbá Amẹ́ríkà. Wọ́n release Ọmọyẹlé Sowore lọ́la, ẹ̀jì ní kan tún lọ gbé lónìí, kan tún gbé lọ another court. Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní Germany tẹ̀ wá? Ṣó ti yé yín? Electricity wa, ẹ mọ iye tí mò ń san ní Nàìjíríà lówó ná? Tẹ bá mọ iye tí mò ń san, mẹ̀kúnnù ò lè lò kó tan fíríjì sílẹ̀ tó tán kó tan ẹ àti dúpẹ́. Ẹnikẹ́ni kan pè láti Nàìjíríà pé ẹ fẹ́ mọ̀ pé electricity ìwé arọ́ ni mo pa tó ní fíríjì freezer kan, mẹ̀kúnnù ni o, wọn bí dáa kó tán lẹ̀. Ṣó yẹ kéèyàn máa pa deep freezer? Èyí náà sọ, ṣe máa pa deep freezer? Wọn kì í pa. Ṣé kí ló ń jẹ́ band A, band B, band kínní kan ní abroad? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àbí àǹtí Dúpẹ́, ṣé ẹ ní wọ́n introduce band A, band B, band kínní kan? So make sense? Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, Bra Ṣẹ́gun. Enigmatic.
Right. Thank you. Thank you very much. Good evening, everybody.
Good evening. Thank you for hanging in there.
Yeah, salute the host. So where do you want me to start from, Madam?
Yes, what's your take on Trump interfering in our affairs?
It's very deep. I used to tell my friends, because I'm a Yorùbá, and I tell my friends that orílẹ̀-èdè Nigeria ti doríkodò. Invariably, that just means Nigeria don turn upside down. And
Ẹ kalẹ́ mà.
Things has been going really, really bad for Nigeria for the last few decades. Actually, yeah, over the last few decades, but it's just started getting worse right from when Goodluck Jonathan, they forcefully got rid of him, and then they managed to squeeze late Buhari, excuse me, into the seat of power. And while Goodluck Jonathan was there, they tried as much as possible to make his government ungovernable. And that was when they started injecting all these Marauders or whatever they call them from Sahel nations. They're so determined that they will make his government ungovernable, and they did well. That was a very good move, and that's just the courtesy of APC, ẹgbẹ́kẹgbẹ́, àtàwọn tó wà lókè àtàwọn tó wà nílẹ̀, they're all involved in it. And the election starts, and they brought them in. Wọ́n kọ́pa oríṣiríṣi fún wọn lọ́wọ́, wọ́n kàdà fún wọn, wọ́n lò wọ́n as jàǹdùkú, and they managed to go into the power, and gbogbo àwọn arsenal stuff fún àwọn people yìí, wọn ò gbà lọ́wọ́ wọn. And ever since, those guys just felt like, well, this is since the politicians abandoned them, and perhaps maybe they will start going into all kind of criminality. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń jí àwọn èèyàn gbé. Ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀, they commercialized banditry. Yorùbá máa sọ pé wọ́n sọ àwọn èèyàn di káràkátà. That's why you guys, Nigerians, started paying a ransom of 100 million láti gba àwọn èèyàn lẹ̀. Ẹlòmíràn wá sọ 50 million, wọn tún ní release ẹ̀ àbí kó ti pa. It's very sad.
It is.
It's very sad. It's very tragic. And if you may permit me, I'm going to be playing the video. Okay, I've gotten the video now, but I to sọ̀rọ̀ díẹ̀ sí. So yes, Trump, the invasion is a very beautiful idea. You understand? Because we've tried our security agents, unfortunately. Ó ní bọ̀bọ̀ kan tó máa ń pè ní lára àwọn bandits, Shekau, àbí wọ́n ti pa ọ̀bọ yẹn like 20 times. I don't understand Nigerian military personnel. Àbí, do you guys know what I'm talking about? There's a particular bandit tó jẹ́ pọ̀ ga wọn. Wọ́n ti pa bí 20 times. And you be wondering, ṣé ghost ni bọ̀bọ̀ yẹn ni? Ẹni tí wọ́n pa.
I remember. Tó máa ná pa, tó máa tún sọ, tó máa tún gbé wá again kan tún rí. Tó máa ní nǹkan náà pa.
Exactly. So So it's crazy.
I forgot his name.
So if the Americans, they chose to assume responsibility láti wá gbà wá sílẹ̀, it's a welcome idea because this is beyond, sadly, iṣẹ́ àwọn military personnel. Even though they used to call them kí ló máa gallant soldiers, wọ́n máa ń pọ̀ wọn Nigerian soldiers. They've done well. Wọ́n ṣe dáadáa ní South Africa, wọ́n ṣe dáadáa ní Liberia, wọ́n ṣe dáadáa ní, just name it, everywhere. But unfortunately, I don't know where they lost it. And also, ṣe mọ̀ pé àwọn tó ń jagun fún wa, they've been infiltrated, meaning the so-called Boko Harams that they grab, yeah, the Nigerian government will tell you under Buhari that they're going to rehabilitate them. Báwo lẹ máa ṣe rehabilitate àwọn bandits tó bá tún wá sọ pé wọ́n rehab wọn tán, they will be paying them about £130,000 every month. Within a twinkle of an eye, they will send them to Nigerian Defense Academy again while they join army. So how do you expect Boko Haram to be Okay, so how do you expect Boko to be fighting Boko?
You have you have 30 seconds left, sir.
Okay, so torí 30 seconds ẹ kọ fún mi just one minute. Mo fẹ́ sáré play video kan, ẹ máa gbọ́ báyìí.
Okay.
Obìnrin kan tí wọ́n kidnap ni.
When I was in captivity, I saw that. I saw horror. I still have nightmares, bad nightmares. To say an riƙe har gobe akan horrors ɗin da na gani. Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not know the pain. You would not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one.
Please just stop.
And that's what's happening right now to our children.
Ah, stop.
That's what's happening right now to our children. They're being killed. Nobody's believing them. Nobody's saying anything. I'm angry.
La ilaha
Kuma ba su da kuɗin da za su bar ƙasar. Nobody's accepting any refugee from northern Nigeria. Nobody. I was raped. I was raped. I was raped by terrorists. I was raped. I was naked. I still have marks on my arm. I know what's going on. I know the pain. I know the pain.
La ilaha illallah. La ilaha illallah.
Ó ti tó, Mr. Enigma. That's enough. You've heard enough.
Àti dúpẹ́ máa padà bá mi gbé
Ẹ má ṣó ẹ má ṣó ẹ o.
Irọ́, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Oh, okay.
ẹ̀ wọlé.
Mo fẹ́ ṣé kò ṣe jẹ́ ń bẹ́ or anything.
Àti dúpẹ́.
No.
Àti dúpẹ́.
So ẹ má bínú pé mo play irú nǹkan báyìí. Àwọn doubting Thomas, nítorí wọn mo ṣe play ẹ̀. You understand me? Ẹni kan ló mọ̀. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí kankan nu gbogbo wa.
Ẹ get me sìn? Thank you very much for allowing me. I still have more to play, but mo dúró
Thank you, Mr. Enigma.
Àǹtí Dúpẹ́, máa padà.
báyìí.
No, we are okay with that. Mr. Shegun, hold on.
Máa padà wá, ẹ bá mi gbé House of Joy wọlé, máa bọ́lẹ̀ ẹ bá wà sálẹ̀.
Okay. All right. All right. Life is beautiful.
Sister Dúpẹ́ Kalẹ̀, ṣẹ̀rí mo béèrè question kan lọ́wọ́ man tó kó bọ́ọ̀lù yẹn. Ìgbé Tinubu was the governor of Lagos State for 8 years, and he has continuously have his boys in control of Lagos State, and nobody can tell us that there is a functioning hospital in Lagos State. Not even to talk less of security. How do you expect this man to build a nation?
House of Joy, hey, send the request.
Now, my point is, yes, do we want Donald Trump to come to Nigeria? Personally, no. But if he's coming to make Nigeria better and they're going to take things out of it, and I welcome it. Because there's no point of we being a slave to our own self and yet we do not achieve anything in it. There's no there's no functioning anything in Lagos State or in Nigeria.
Thanks for
There's no parastatal that is functioning. Ó gbé law of call tax wá sí Nigeria and say people should start paying tax when the country is not even functioning. Ó sọ pé ó fẹ́ ṣe infrastructure Lagos State, I don't understand them. Tinubu wá, ìyẹn ń ṣe rubbish títí ẹ̀. Fáṣọlá wá, ó bìrì flower fún roundabout kiri fún gbogbo wa. Ẹ̀ kí ló ń porúkọ ẹ̀? Ambode náà dé, waste bin ò lè ṣe. Ẹ̀ kí ló ń porúkọ ẹ̀ ń sìn? Ẹ̀ kí ló ń porúkọ máà ní Sanwó-Olú náà débẹ̀ ń sìn, ó ń ṣe játijàti. What are these people doing? What are they doing? They're not doing anything functioning at all. And so if she Lagos to Calabar or Lagos to Rivers State, is that the main problem that is worrying us right now? That is not the problem. We have a lot of problem happening in Nigeria that they are not even dealing with it at all. Are you going to tell me that it's going to take 50 or 100 years for a refinery to function at Dupe? Is it going to take us 100 years for a 150 refinery to function? It's not. Dangote is there. He has actually made his refinery working now, and people are buying from him overseas, and he's making his money. Are you telling me that these people don't know about it? Are you telling me that there's not one person or one contract that can be done to make a refinery work and so that we can benefit for every single person in Nigeria? Ẹ kọ ṣe rí, Àǹtí Dúpẹ́, ìkànnì àwọn people kan ṣe fún wa ni. Èèyàn kan wá sókè ń sọ pé kíní kan kíní kan. Lagos State is not working. None of no state is working at all. That is why we have the rate of many people willing to run out of Nigeria to other countries. Someone is running to Libya. Kí ló lọ ń ṣe ní Libya, Àǹtí Dúpẹ́? Èèyàn sáré lọ sí Cairo. Kí ló lọ ń ṣe ní Cairo? Just because they just want to leave that country. Just because they just want to leave that country because that country is not a functioning country anymore. If you have money, you are better off in Nigeria. Even with your money, you can't even buy health. And with your money, you can't buy health. Health, lè ra health. Gas, kí ló ń porúkọ ẹ̀, kí ló ń porúkọ kíní yìí, air glass, àbí kí ló máa ń pè oxygen, a lè ríra ní Nàìjíríà. A lè ríra ní Nàìjíríà. Omi tó mọ́, omi tó clean, we can't buy it in Nigeria. So why don't we want these people to come? I'd rather be a slave to these people for them to make a better of our country than to continue living our people that they are selfish, they are greedy. It's all about them, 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 them. No single citizen what ṣẹ́ni Nàìjíríà ti bàjẹ́ tó jẹ́ sí pé mumsy mi, mo sì bá mumsy mi sọ̀rọ̀ lánàá, wọ́n sọ pé ò sí iná. Mumsy, ẹ lọ tan generator. Ah, ẹ̀rù ń bà wọ́n láti tan generator because táwọn tan ara lé má gbọ́n pọ̀ wọ́n tan generator báyìí, next ní pọ́n fẹ́ wá gbé generator wọn ni. How is that be? Eh, how is that? We can't even work, we can't even travel. Tá a ṣe ń jáde lálálẹ́ nílùú yìí tó jẹ́ pé ẹ̀rù ò lè bà wá, a lè jáde ní Nàìjíríà láti 10 o'clock, ẹ̀rù á máa bà wá. For God's sake, when are we going to get it right? So if it's going to come, and to Dupe, I welcome it. Yes, àwọn èèyàn sọ pé ó máa ṣe búburú, máa ṣe kíní kan, kí ni àǹfààní tó à ń jẹ gan-an gan sìn? Àǹfààní wo là ń jẹ ń sìn látàwọn aráàlú wa gangan, àwọn ìlú wa gangan? What is the benefit you are benefiting from them? Nothing. These people will take their ọmọ ọ̀dọ̀ lọ sí Europe láti lọ treat wọn fún ear infection. These people will take their dog down to nǹkan lọ́pọ̀ èyí tó kú ní governor tó kú ní Ìbàdàn yẹn, tó tún tan aircon sínú burial ground ẹ̀ fún Àǹtí Dúpẹ́. Is that not madness?
Is that not madness? Owó tó jẹ́ tó fi ṣaráàlú, kí ni ọ ẹ̀ sanwó doctor fún ẹ̀ sanwó dídá fún doctor, ẹ̀ sọ pé tó máa já kúrò Nàìjíríà, ọ máa já now. People are coming to this country to come and do useless or irrelevant issues, the jobs here, to do a carer, to do a bomb wiper. Ẹ̀ á sọ pé tí inú wọn máa dùn ni. If Donald Trump is going to come, I will repeat it again, I welcome him. Àti I welcome him. Let him come and do it. Let him come and take whatever he wants to take.
In Jesus' name, he's coming there, and he's coming to Nigeria to come and swap all those useless people out.
Out.
Mr. Kenny, hold on, hold on, hold on, sir.
So at the end of the day, Yes, I welcome him to come to Nigeria. Yes, he's going to benefit it.
All right, life is beautiful.
He's going to And this is 1 minute.
Let me let me let us hear from Mr.
One, he's going to benefit it, but at the end of the day, I believe we will be a better nation than what we are. Thank you.
Okay, all right. Mr. Duran, Mr. Ole, can you send a request again for me, please? I'll put you down. Send the request.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, Mr. Duran.
Sisi Dúpẹ́, ẹ kálẹ́ o. Life is beautiful, my brother.
Ẹ káalẹ́, sir. Ẹ káalẹ́, sir.
Mrs. Young, Miss Emma, all my brothers.
Ẹ káalẹ́, sir.
Ẹ kálẹ́, ẹ wo.
Mr. Brown, how are you?
I'm alright, sister, thank you. Ẹ wo, Yorùbá ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kùtù.
Ah, Ole, where are you?
Ẹ rí ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ brother tán lọ tán béèrè question lọ́wọ́ ẹ̀ tán lè dáhùn yẹn. To be honest, most of àwọn tán wà ní Western world, àwọn náà wọ̀sùn tó wá dé Nàìjíríà, àwọn náà rú òfin jù. Trust me. Díẹ̀ dán sílẹ̀, àwọn náà jẹ́ pé wọn ò dáa jù tó bá délé, wọ́n máa rú òfin, wọn ní follow instruction, ṣe anything, they prove pompous, they are worse than people live in Nigeria. Wọ́n béèrè question lọ́wọ́ kún yẹn lẹ́ẹ̀kan, kò lè sọ kankan. It's a direct question. Say one or two things you can. I mean, lóòótọ́ mo fẹ́ kí Yorùbá mi wà ń bẹ̀. Àwọn Hausa ti marginalize everybody. They be really not for fast many years. I want, but I want a better person to there tó máa jọmọ Yorùbá. I'm not gonna lie to you, because we also want our people to be there. And then nípa ti ọ̀rọ̀ Trump ṣe kó àbí kó má wá, ẹ má jẹ́ ká tàn yìí. Look at Libya, they destroy Libya. Ṣé wọ́n ní kọ́tà expect kọ́lá máa bá ń bẹ̀? Lóòótọ́, Tinubu bá ń bíyàn, èèyàn á ṣinú bí. Tẹ bá mọ sórí Kwara State, Ìlọrin, nǹkan tó fa tán tí Sulu Gàmbàrí fi ń jọba lè ní nìyẹn o. Selfish interest ẹ pé jẹ́ pé ó need assistance ló fi fa Sulu mára, tó fi ti pé wọ́n take over Ìlọrin dè ní. If you ever know the story, ẹ lọ ka story yẹn dáadáa. Ẹ mọ̀ lóòótọ́, tí nǹkan bá dùn yàn, èèyàn á ṣèwà òyàn nǹkan téèyàn ní, èèyàn á tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín. But what will be the outcome if it's gonna come? Tó bá jẹ́ pé ó máa base lórí Sambisa nìkan lókè lọ́hùn, it's okay, but kò possible kó dúró sójú kan. Ẹ má jẹ́ àtànra wa. We need help, but kò lè pay wa.
Ṣebí nǹkan tí mo béèrè lánàá nìyẹn, nǹkan tí mo bí Mrs. Young nìyẹn, that how do you know ibi tó fẹ́ dúró sí, kó má jẹ́ wípé
Ẹ má jẹ́ ká tanra wa. Òun ló jẹ́ kí Yeah, òun ló jẹ́ kí n sọ pé ẹni tó bá mọ story Kwara State, Ìlọrin, tó fi di ẹni tó jẹ́ pé ó ń jọba báyìí, ẹni tó bá wọn kọ́ lọ bèrè pé story yẹn dáadáa. Selfish interest bọ̀bọ̀ yẹn kò wá kọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ in future, torí kò need assistance àti win ìdógún ló lọ fa àwọn people yẹn mọ́ra. You go get the history very well. Òun ní Hausa fi ń jọba ní Ìlọrin títí di ọ̀la o. Tí kò sí traces Yorùbá kankan tó lè jọba ń bẹ̀ mọ́. Wọ́n wipe wọn away. Tábà wọ́n ní tábà fẹ́ àbí tábà tọmọdé bá ń sunkún, tó bá fẹ́ mọ lójú àríran, a máa sọ pé I need help. But boy, this guy, when America want to help you, they are not helping you for free o. Take it or you leave it. Lóòótọ́, a ní ohun àlùmọ́nì, a benefit yẹ. Tinubu dẹ̀ ti mìíràn pé èèyàn benefit kan yẹn, a fẹ́ pe ará ìta pé kó wá help wọn, but tó bá help wa ńkọ́? At the end of the day, kò ní favour wa o. I know this money is not doing anything. I'm not in support láti bẹ̀rẹ̀ wá, but mi pé Yorùbá máa pé àwọn Haúsá yẹn, ṣé Àtìkù ló fẹ́ wà mẹ́ náà ni? Òun fúnra ìgan worst. None of this era tó wà ń bẹ̀ tó lè ṣe anything. Ẹ má jẹ́ ń tàn yín. Tó bá jẹ́ gbà tí military sì jẹ́ military ni tó sì da, I prefer military role. But right now, most of àwọn tó wà bẹ́ẹ̀ ń see, they are all Hausa gòdògòdò. Kò sí kan tó ń lè ṣe. They will even favour themselves, so it's going to be worst for us àti settle. Ẹ má jẹ́ ká tanra wa. So èmi ò ní tó bá máa wá, tó wá kó máa face nǹkan tó ń ṣẹlẹ̀, reality kan tó ń ṣẹlẹ̀, tó máa deal pẹ̀lú wọn, I'm okay with it. But who know where it's going? Who know how it's gonna take over? Ó lè jẹ́ torí epo wa ló fi lọ advantage yẹn. So nǹkan tèmi ò fi support nìyẹn. But just like my brother said, life is beautiful. Tó wáyé kó máa wá sókè lọ́hùn yẹn, bí tó ti ń jà yẹn, tó bá lọ face wọn, it's okay, I'm with it. But other than that, I don't think it's a good idea for us. And another thing, presently, lóòótọ́, this guy is not doing anything, nothing. Kò study system. Bros kan sọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan yẹn, ìgbà tó gbàdọ̀, ìgbà tó take off, I mean, ìgbà tó ń swear in, kò study system, ó kàn dídí yọ subsidy. Before kó tó lè ṣe òfin, wàá ṣe nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa lè benefit. O kàn lè dídí ṣe òfin láì ṣe nǹkan kan. You just go there and you take over, you take this, you don't even study the system pé disadvantage wo ló máa jẹ́ fún ìlú.
Not at all. You just come there, you just subsidy, o gbé tax wá before you can bring anything for all.
Ẹ ṣé, Mr. Duran.
Ẹjọ side round up. Because wàá jókòó, wàá study system. He doesn't study system. I believe, okay, I mean, like I say, I want my Yoruba to be there, but it's like this guy is only warning for the benefit pé mo kàn fẹ́ jọba rí, kórúkọ mi wáyé pé mo jọba rí. I mean, we don't want to give him more time, but I still want my Yoruba to be there. I'm not gonna lie. I'm not sentiment. I'm nationalist, but as I will over wà ń bẹ̀ léni, they do for themselves. Ẹ wo gbàtí Buhari wà ń bẹ̀, he did a lot of work. Ẹ lọ wo Daura, ó ti sọ di ìlú. So all we need to do, and àmọ́ ọ̀pá àdúrà kọ́ la máa fi ṣe ìlú, àwọn fúnra wa la máa dìde. This guy, if we say another Yorùbá or South West tó lè dìde, is okay. But Hausa, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. I'm not, like I say, round up, I'm not in support of this guy coming because we don't know what can come in, what can happen at the end of the day. That's my submission. Thank you, sister.
Ẹ ṣé, Mr. Duran.
Yeah.
Mr. Ole.
Mr. Madam.
Mr. Kenny, ẹ hold on, sir. Àwọn méjì máa sọ̀rọ̀ kẹ́ tó sọ̀rọ̀, sir.
Ah, wọ́n pè mí bí kan, wọ́n ti pè mí sí in another place.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
All right. Ẹ go ahead, sir.
Ẹ lè drop ẹlòmíì wọlé, sister Dúpẹ́ máa wà ní comment section.
Ẹ ṣé, Mr. Duran. Ẹ continue, Mr. Kenny.
Ẹ fún nǹkan tí bọ́dà wa sọ ń sìn, ṣe ń gbọ́rọ̀ mi?
Yes, sir.
Ẹ jẹ́ kí Trump máa bọ̀. Tí Trump bá dé Nàìjíríà, ṣó ti yé yín? Ṣe rí àwọn tó bà Nàìjíríà jẹ́ títí dì sí yín? Gbogbo àwọn brothers wa tó wá láti Amẹ́ríkà ní Europe lèmi náà wà o. Gbogbo àwọn brothers wa tó wá láti Amẹ́ríkà ní tẹ́ pé àwọn condemned person, tẹ́ pé ẹ̀sẹ̀ they are one of the hard criminal. Wọ́n wá wọnú politician, ṣó ti yé yín sìn? Ṣe to understand? Wọ́n fi ń bàálù yẹn jẹ́. Ìyẹn rí bẹ́ẹ̀. And number two náà, à ń sọ pé okay, kí each person kan ní security tiwọn, ṣe get me say? Àwọn Fúlàní náà wò gbà náà, àwọn Fúlàní wá wọlé wá. Nǹkan tó jẹ́, ta ló mọ Fúlàní? Àwọn tá a mọ̀, Yíbò, Yorùbá, Haúsá la mọ̀. Níjọ́ òní Fúlàní wọnú system tó tọ́pọ́tọ́ tó dira pé àwọn làwọn ní Nàìjíríà? British ló ń tì wọ́n lẹ́yìn, ṣe get me sí? British ló ń tì wọ́n náà. Bí British dẹ̀ ti ń tì wọ́n lẹ́yìn sí yìí, tó yẹn sìn, àwa sọ pé òkè afẹ́ pínyà àwọn kí Bọ́lá Tinubu tó ti yẹn sìn kó tó come to that place, tó kú close mọ́ ẹ̀bà Buhari tó kù yìí, wọ́n ní agreement tó ìjọ sign tó yẹ pé àwọn ọba, gbogbo àwọn ọba yẹn, wọ́n gba owó, wọ́n sign agreement pé kó má jẹ́ kí Nàìjíríà pínyà. Wọ́n tún pé tí Nàìjíríà bá pín, ṣe get me, nǹkan tó wà lọ́wọ́, tó wà lójú àwọn Haúsá yẹn nílẹ̀ Nàìjíríà, jẹ́ sọ fún yín, seaport wa yẹn ló wà lójú wọn o. Seaport tó wà ní Lagos Island yẹn ló wà lójú wọn o, because wọ́n ti pé tí Nàìjíríà bá pín now, ibo làwọn fẹ́ máa, ibo ni àwọn fẹ́ máa, gbogbo nǹkan táwọn bá fẹ́ máa order wọlé, ibo ló máa wọlé sí? Wọ́n lè lo Ghana, wọ́n dẹ̀ lè lo Burkina, ṣe ti yẹn? But seaport wa yẹn gangan ló wà lójú wọn. Tó ẹ pa Haúsá ló ní seaport yẹn, pé àwọn ló ní seaport yẹn ní ẹgbẹ́ láti yọ ìtàkì lẹ́sàn, wọ́n á ti pín ìlú á ti lọ́lọ́ ti tiẹ̀, ṣe get me sí? But ẹ ọmọ wa ni ó wà bẹ́ẹ̀, ẹjọ́ ó ṣe ọmọ tó wà bẹ́ẹ̀, ẹjọ́ ó ṣe. Ẹ máa wọ́n ṣe ń pa àwọn Yorùbá káàkiri, ẹ bọ́ ṣe ń pa wọ́n. Ah, ah, ó ti pọ̀ jù náà. Ẹ gbogbo àwọn future àwọn ọmọ, gbogbo àwọn ọmọ Nàìjíríà tó pọ̀ lọ sí school, wọ́n sọra wọn di area boys, wọ́n sọra wọn di àwọn tó ń gbowó junction káàkiri. Ẹ jẹ́ kí ẹ wo, ẹ jẹ́ kí màá máa bọ̀. Tí màá bá débẹ̀, ṣó ti yé? Epo tẹ̀ ń sọ, àwọn masses, àwọn Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà, àwọn Yorùbá, àwọn Nàìjíríà ọ̀rí kankan jẹ nínú ọ̀ benefit ló ní nílùú. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní tógèètì, ẹ bọ́ ṣe clear àwọn ọlọ́mọ lọ. Mo kàn ń sunkún ni pé ah ah, bá ń jọ wà nílùú ìwà ti di báyìí. Nàìjíríà, à ń pera wa Nàìjíríà, currency wa àní coins, àní anything, àní kọ́bọ̀, a kàn ń lo paper paper. Ṣèlú nìyẹn ni?
Ẹ ṣé, Mr. Kenny. Thank you for your submission, sir.
Ok, ṣe gan.
Yes, sir. Yes, sir. Hey, Mr. Diromi, thank you, sir. Ole, back to you.
Ah, ẹ ṣe, Sisi Dúpẹ́.
Yes, sir.
Mr. Ẹ ò mi regret pé mo fún yín láyè pé kẹ́ sọ̀rọ̀ wá láì, torí gbogbo tí mo fẹ́ sọ òun náà ti gbẹnu mi sọ yẹn. Ọlọ́run ṣe rí, tó bá yẹ pé kó wọlé náà ló máa pè wá, bóyá kó wọlé. Sisi Dúpẹ́, ṣe rí, Èkó ni mo gbé, ọmọ island ni mi. Ẹni tó bá gbé Èkó ló lè mọ nǹkan tá à ń sọ. Sisi Dúpẹ́, àwọn èèyàn tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn o. Akànṣe ń rò péré ni o. Láàárín Èkó, bá ṣe ní security wà tó, Sisi Dúpẹ́, káwọn èèyàn máa plan pọ́n fẹ́ wá jíyàn gbé nínú ilé, Sisi Dúpẹ́, tẹ́ bá dẹ̀ gora yín, ó máa work out. Tó bá dàrin àdúgbò yín, tó bá yìnbọn lẹ́ẹ̀mejì, everybody máa wò wọ́n ràn. Tó bá ti wọṣọ àmì, everybody máa wò wọ́n, tó máa fi mú ẹ lọ ni. Kò sí nǹkan kan. Láàrin Èkó ni mò ń sọ fún yín yẹn o. Sisi Dúpẹ́, epo tẹ̀sán pọ́n ranjúmọ́ ranjúmọ́, ṣé epo tán fi ní epo yẹn náà fi ní wá lára? Tó bá epo yìí náà fi ní wá lára, tó bá yẹ pé kán gbà náà ní kán kúkú gbà, kán gbà kí gbogbo ẹ̀ kúkú tán lẹ̀.
Wọ́n má jẹ́ àfìbínú da gbogbo ẹ̀rú.
Dàrú kọ́, Sisi Dúpẹ́, ó dàgbà ẹ̀ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má worry, ó yìí máa yé yín.
No, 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 ó yé mi. No, nǹkan tẹ́ ń sọ yé mi.
Sisi Dúpẹ́ kò tí Sisi Dúpẹ́ kò tí ìyáwó èèyàn sí ìṣe.
Because a lot of people are saying that countries that America has gotten involved with, that we should check history.
Olè. Sisi Dúpẹ́, ẹgbẹ́ ẹni tó ń gbé Nàìjíríà kọ̀ọ̀kan, ẹgbẹ́ wọn wọlé, ẹni tó ń gbé Nàìjíríà wọ́n wá sọ fún àwọn ará abroad la kàn sọ̀rọ̀.
Sisi Dúpẹ́, mo ṣe Sisi Dúpẹ́, mo ṣe fi Sisi Dúpẹ́, mo ṣe fi Èkó lẹ̀ ni. Mo fọlọ́n bá bu yín, nǹkan tí bá sọ bíbá Èkó mi kò yẹ kí n máa sọ̀rọ̀ báyìí tó rọ́ mi. Èkó ni mi, ó possible kí n máa ráwọn èèyàn tó máa gbọ́ nǹkan tí mò ń sọ, ó risk torí gbogbo ẹbí mi wà lẹ́kọ̀ọ́, ọmọ mi wà ń bẹ̀. But we need to say this thing, we need to say it. Sisi Dúpẹ́, ó ti ń le débi pé ẹ̀gbọ́n àtàbúrò wa trust ara wa nínú ilé mọ́ pẹ̀lú oppression àti corruption tó wà nínú ìgboro. Ká tiẹ̀ sọ pé òkè àwọn òbí ẹ̀ ká ṣẹ́rí, èmi ò bá wọn du gbogbo nǹkan, àdùn tó pọ̀ ṣẹ́rí, gbogbo owó tó ń fẹ́ máa ṣe, gbogbo wọn ṣe fẹ́ máa pín.
Ole, this is a general question.
Ma.
Is it possible when it's coming that there will be like a form of agreement of ibi tó lè dé, ibi tí ò lè dé?
Sisi Dúpẹ́, Sisi Dúpẹ́, ṣe rí n tí à ń sá fún tá a fẹ́ kó ṣẹlẹ̀, ṣọ́rọ̀ mi tó fi dàbí pé bóyá à ń dákẹ́, à ń dákẹ́, táwọn bàbá wa fi dákẹ́ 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 tó fi débi tó dé náà, n tán sá fún náà lélẹ̀ pé ká má kú, ẹ̀mí ẹni tó lọ́mọ, ẹni tó ní property, ẹni tó nígbà tó láwo, òun náà dẹ̀ ló máa padà ṣẹlẹ̀, because tó bá yá, oníkálukú ò ní lè sùn tira wọn mọ́. Ọkọ àtìyàwó gan ò trust ara wọn mọ́, wọn ò lè sùn tira wọn. Àwa ń sá káàkiri gbogbo ìlú dáì pé ẹ̀rí tó ń ṣẹlẹ̀ tá à ń sá káàkiri Nàìjíríà ló wà, everywhere all over the world, tá à ń bímọ káàkiri.
Àti Dúpẹ́, ṣé mi lè béèrè question kan lọ́wọ́ yín?
Lọ́wọ́ mi.
Question lọ́wọ́ yín, lọ́wọ́ yín.
Yeah.
Will you still prefer to be under the colonial world and they rule us better and we achieve so much, or still be in the same system that we are right now?
See, if the way you said it, if it's going to work out like that, why not? But this is fear. Yes, we are in war situation. I just don't want us to go from fry pan to fire. That's what I'm saying. It's just fear.
Dúpẹ́, we don't know now.
It's It's just fear of unknown ló ń ṣe mí.
Yes, we don't know, but we see what our people can do now.
Sisi Dúpẹ́, Sisi Dúpẹ́, kí là ń benefit náà tẹ́lẹ̀?
We are seeing what our Nigerian people can do now.
Private school private school là ń káwọn ọmọ sí. Àwọn ọmọ tún lọ private school sọ́nà, kò síṣẹ́ náà nígboro. Kí ọmọ tún wá rìn nígboro, kó tiẹ̀ lè rìn, kó ní free movement, kò sí fún wa, kò sí fọ́mọ. So kí wá la jókòó tì? Kí là ń rò? Kí là ń wò? Àwọn kan náà kàn kóra wọn jọ níbẹ̀. Ẹ̀ mọ̀ pé nílùú yẹn sì, ìwọ tó bá lè ṣe àwọn kankan, o ò lè live ṣá. Ìwọ tó bá lè wu àwọn ìwà kan, o ò lè live nínú ìlú yẹn. Ẹ́ so kí wá la wá ń sọ? Tó bá yẹ pé kán da gbogbo ẹ̀rú náà ni, kán da gbogbo ẹ̀rú, gbogbo àná kò sẹ́ni tí yóò lẹ́bí ń bẹ̀, gbogbo àná la lẹ́bí ń bẹ̀, gbogbo alójọ máa dùn. Sọ̀rọ̀ mi yẹn, kódà bó bá lè kó gba àtàwà níbi kankan tó dá wa padà síbẹ̀, ẹ̀ bóyá ká lọ tún yàn. Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú.
Thank you, Ole.
Dúpẹ́, ẹjọ́, ẹ má bínú. Ẹ kẹ́ next person tó sọ̀rọ̀, ẹjọ́, mo fẹ́ sáré sọ nǹkan yìí. Aunty Love sọ nǹkan kan, wọ́n ní who is to say we will achieve if we go back under America? I mean, if we are coming to their country and we are achieving while even under wọn gangan àwà, ẹ̀yin tẹ́ wà ní America, ẹ̀yin tẹ́ wà ní UK, mi sọ pé a lè má achieve billions and millions, but at least we are achieving the basic lifestyle any human will have. So what are we saying? It's better we allow them.
Nílùú wa egungun ò ní máa ròyàn báyìí, egungun ò ní máa ròyàn báyìí.
Ẹ sọ pé slave. Ẹ má bínú, ẹ ń sọ pé slave, slave, slave.
Ah, ah. Ṣèbí bẹ́ẹ̀ náà là ń sá wáyìí.
Ṣebí slave wá mú wa ní nísìn.
Wọ́n dá gbogbo wa padà ká lọ wà bẹ́ẹ̀, gbogbo wa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo wa wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, Mr. Oli, ẹ má bínú. Mr. Oli, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwa là ń ra owó, àwa là ń wá owó, a máa ta property láti lọ jẹ́ ẹrú wọn ní ìlú wọn. So what are we now saying?
All right, Mrs. Young, ẹ bá mi mute. Mr. Ole, ẹ bá round up.
Tó mo ti wà òkè báyìí, ẹ ṣe gan-an, ẹ ṣe.
Thank you.
Thank you for your submission. Sister Yemi.
Ẹ ṣé o, ẹ kálẹ̀ ògbélé. You have all spoken well. Ah, kọ́lọ́run bá wa tún ìlú wa Nàìjíríà ṣe o. Èmi náà mo support kí Trump kó wá. Mo support kí Trump kó wá torí tí ẹ̀rù pé ah, ọmọ mi jáde, ó lọ wá owó oúnjẹ, ọkọ mi jáde, ó lọ ṣiṣẹ́, àmọ́ bóyá ó máa padà wálé. Tí ẹ̀rù yẹn bá ti kúrò, tọ́nà bá yanjú yẹn, ìyókù máa bù ṣe. Nàìjíríà làwa dàgbà sí. Ìgbà tá a dẹ̀ ń dàgbà náà, I could remember gbogbo 83, 80 kìíní tí Ọbásanjọ́, I mean, tí Babangida gan wà lórí oyè, tí pé ₦10, ₦1 ni mò ń gbà lọ secondary school ni mo wà ní 89 yẹn, no, 1990, ₦1. Ìgbà tí ₦1 tó di pépà, òun ni mò ń gbà lọ lówó oúnjẹ. Wọ́n dẹ̀ ṣe ń pariwo ń gbà yẹn náà pé ìlú le, ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Ṣe understand? But kò wá ogun oní Boko Haram, ogun oní àwọn terrorists, kò sí yẹn bẹ́ẹ̀.
Ẹ má kàn pé wọ́n ń tẹ́rọ̀ o, torí mi ò mọ nǹkan tí TikTok ń gbọ́ torí àsún wọn pa.
Àwọn aládùúgbò tá àwọn kì í ṣe ọmọ olówó, but Ọlọ́run jẹ́ kí ìyà ò jẹ wá, ebi ò pa wá nígbà tá à ń dàgbà. Àwọn àdúgbò tá à ń dà sí rí àwọn ọmọ kéèké táwọn ìyá wọn tó máa gbé ẹrù lé wọn lórí, tó máa lọ ta ọjà, tó dẹ̀ máa wálé, tó máa, as in, we are all living our life like that. Kò sẹ́rù pé èèyàn ń travel o. When I was serving in 2007, Delta State, Èkó dẹ̀ mò ń gbé. Mo as a corper, mi ò ní lọ sí ẹ park lọ mọ́tò ojú títì ẹbí ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ la máa dúró sí. A dẹ̀ máa rí mọ́tò tó máa gbé wa, a dẹ̀ máa dé Èkó láyọ̀ àtàláfíà. Bọ̀ kò sí yẹn mọ́ nísìn, kò sí yẹn mọ́ ní èyí tó fowó wọ̀ gan-an sef, bóyá máa divert ẹ lọ sínú igbó kan ni. So ṣé gbogbo ogun à ń kú lónìí, à ń jí lọ́la, wọ́n ń gbèyàn, kidnapping, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn is so heart wrenching. So tí bàbá tí Trump bá lè wá, tó bá, because nǹkan tóun náà sọ nìyẹn, kì í ṣe pé bóyá ó ní ara ni wọ́n Nàìjíríà, wọn ò róúnjẹ jẹ ló ń ṣe fẹ́ wá, pé wọ́n para wọn, wọ́n para wọn yẹn náà ló káwọn náà lára, lòun náà ṣe lóun fẹ́ wá. Kì í ṣe nítorí pé wọ́n pé àwọn ò róúnjẹ jẹ. Ó mọ̀ pé kò síbi tí inflation ò sí, even America gan, àwọn tí ò róúnjẹ jẹ wà ń bẹ̀. Bọ̀ tó bá tún wá dológun tíjọba ò dẹ̀ ní kankan ṣe, àti àwọn èèyàn tó àwọn míì tó ń sọ pé ìjọba Amẹ́ríkà wọ́n para wọn, ìjọba ṣáà ń gbìyànjú. Tó bá rí pé wọ́n para, ó jẹ́ èèyàn kan ní ìlú òyìnbó ní UK tèmi wáyìí, bí wọ́n stab èèyàn kan, ìjọ ẹ máa ti rí UK náà lẹ́ ń gbé sa, ẹ máa ti rí ọlọ́pàá, wọ́n máa ti barricade gbogbo bẹ̀ pẹ̀lú okùn, wọ́n ti barricade ẹ̀ pẹ̀lú okùn wọn blue àti red kan, jẹ́ pé èèyàn kan ni wọ́n stab. Gbogbo àyín tẹ̀ ń gbé ládùúgbò yẹn lẹ máa mọ̀ pé wọ́n stab èèyàn kan bí báyìí, ó máa kú ni o, ó máa yè ni o, wọ́n á sì presence yẹn sì máa wẹ́ máa sì rí tíjọba swift action. But thousands of people, Nigeria government ò tiẹ̀ ní, wọn tiẹ̀ ní, kò tiẹ̀ sí pé bóyá ó tiẹ̀ wà lára wọn, máa ṣú ẹ̀ lára pé nǹkan bọ́ lára wọn. So if coming to Nigeria to come and rescue us, then the question tẹ́ ẹ̀ ń béèrè pé ṣó máa níbì kan tó máa wà, ṣe bó ní side ibi tí issue yẹn ti ń ṣẹlẹ̀, wọn kàn ní ìgbà tóun náà kì í ṣe serial killer, kò kàn ní máa kó gbogbo àwọn troop ẹ̀ wá, kó dẹ̀ máa yìnbọn látòkè.
Mr. Yemi, ṣebí Yorùbá náà ló máa ń sọ pé bẹ̀rẹ̀ ogun la mọ̀.
Ẹ à sísá dúpẹ́, wọ́n ní ké ẹ ò gbọ́dọ̀ fi oko ọba mi dáná. Ọjọ́ kan náà la máa ń kọ́ náà, ọjọ́ kan la máa ń kọ́. Ìgbà tí ò sógun, ṣé àwọn èèyàn live well? Ṣé àwọn èèyàn máa kú, wọn máa pààyàn nípakúpa? Kò sẹ́ni tó àwáyé má kú ò sí, but kéèyàn má kú kù nira.
Kí ọmọ kúkú ìnira ara máa ti olúwẹ̀rẹ̀ àìsàn máa fẹnu ara ẹ̀ tọrọ ikú. Àwọn tó máa ń kidnap àwọn ará bíbá yìí, ẹ mọ tó bá kidnap èèyàn yẹn, mọ nǹkan tó máa ń fojú àwọn èèyàn, ìnira lásán.
Sparkling wine, sparkling wine. If it's coming directly for these bandits, I'm up for it. What I'm saying is, it's just for me, it's just fear of unknown, nothing else.
No, ẹ Sister Dúpẹ́, òun fún rẹ̀.
If we are sure that, and again, when we were speaking yesterday, we were saying that they are not in one place. Wọn ò sí lójú kan. So if we are saying, ẹ kó lọ sí north, kò ń ṣe north nìkan náà wà.
Lọ, Sister Dúpẹ́, ní sùúrù. Sister Dúpẹ́, ní sùúrù. Ṣe rí èèyàn tó lè extend the hands of help bẹ́ẹ̀ yẹn, they are intelligent people. Wọ́n láwọn intelligent pé tó bá wà lókè, tó bá circulate gbogbo ibẹ̀ yẹn, wọ́n mọ ibi tí wọ́n máa ó lè wà nílùú. Ẹ ṣáà máa ń rí àwọn ìjà àwọn àti àwọn Israel pé àti ìlú wọn lọ́ máa wà tó máa ti ta rocket tó lè mọ, wọ́n máa mọ ibi tó fẹ́, wọ́n mọ ibi tó máa land sí. So kò kíkàn ṣe pé bóyá it's just coming guruguru guruguru. Intellectual, ó máa ti wo examine gbogbo àdúgbò èyí tó ń sọ nísìn, mò ń bọ̀ wọ Ọlọ́run wọn, kì í ṣe ọjọ́ kan, kì í ṣe pé bóyá ọ̀la ló ń bọ̀, àbọ̀túnla ló ń bọ̀.
Ẹ ṣe, Sister Yemi, ẹ bá mi round up.
Ó kàn sí ó kàn sí throw proposition yẹn ni. Then when they work towards it, wọ́n máa, òun náà máa mọ, they will know what to do. Wọ́n máa ti circle round àwọn ibi tí issue wà, they will know where to tackle it. So tó bá jẹ́ òun ló máa lọ́lọ́run máa lò fún wa láti gbà wá nínú ogun ikú dandan yìí, kó máa bọ̀ o, we are ready.
Thank you. Thank you, Sister Yemi. Thank you. Emma.
Hi, everybody. Okay, I'm going to. I was before.
Ma?
I was there before you, Bosere.
No, mo dé before yín. After Emma lẹ máa sọ̀rọ̀. Mo kọ sílẹ̀.
Okay. Hi, everybody. So I'm going to disagree with everybody before me. Trump track record number one. This person that you are asking to come over, what has he done for his own country that has progressed his own country? But himself, he has a criminal track record. Okay, that's number one. Number two, who is this person as an individual? Forget as a president of the United States. As an individual, he's a fraudulent human being. Every time enriching himself. Okay. Number three, do you know what it is to have war? War, there are rules of engagement for war. Number four, do you, Sister Ma,
Emma, Emma, má dàrú mọ́ TikTok lójú kó má kó má tó bá mọ nǹkan tó ń sọ yẹn, wọ́n lè gbé gbogbo wa wálẹ̀ o.
I don't care, Mrs. Young is my real account. I'm a United States citizen. If we are going to drag it, let them drag it. We'll go to the United States court to drag it all the way to the Supreme Court. Okay. Now the thing is that no matter what anybody in this world says, see, there's something in law called res ipsa loquitur, meaning that the fact speaks for itself. Every time this guy has participated in anything, it is for his enrichment, his personal enrichment, his lineage enrichment. Okay, so you are talking about let him come to your country. What has he done for his own country? There are rules of gifting in the United States. This guy has contravened every rule. Okay, but you want him to come to this is a country that has laws. Okay, then you want him to a country that does not have laws, that does not follow or enforce their laws. Do you not think he's going to sell you guys for a cheap skin, sheep skin? Are you kidding me right now? You guys need to think. You Somebody said something about Yoruba people. Somebody said Yoruba president. This has nothing to do with tribe. Who is going to do the job of staying as the president of the Federal Republic of Nigeria? That is the right thing. If they need to buy the people who have enriched themselves in that country, let them do it. Do a Jerry Rawlings style. That's what you got to do. Now there are rules of engagement for war and for ìjà. Okay, téèyàn bá fẹ́ lọ sógun, o kò lè dé. Nigeria is a sovereign country. You cannot come and say, "I am coming to attack." You will not do that. Okay, you will not do that. You will liaise diplomatically. You can give us tools to do the work. Okay, everybody that has spoken has spoken from a place of privilege. You are in the United States, you are in Europe, you are in whatever country in Europe, but you want them to come to your country to do what?
Are you thinking of the economic impact of someone who has not eaten three times a day and is selling akara and is hoping that lálẹ́ yìí mo máa pa 5,000 tí mo máa fún ọmọ mi ní 3,000 lára ẹ̀ tó máa fi gbé lọ sí school lọ́la? Tí ogun bá dé, ṣó rò pé ó máa lè tàkàrà ẹ̀? No. Now, at the end of the day, you look back, go and look at. I'm not saying that don't come and if they need to do what they need to do, there's going to be a massive destruction. Okay? Now, there is ẹni tó wà ní ìjòyè president Nigeria sí àti àwọn northerners, they are in cahoots. It's an economic power play, and if you guys don't understand it, go and read the history books. It is not a joke, okay? The northern people need their people to be subdued. They need their people to be subservient so that they will continue to rule. When there's knowledge, when there's light, if there's a dark place and you shine light on something, guess what you're going to do? You're going to have freedom. Imagine, just use your eyes, close your eyes for a while. Turn off the light in a room and just dim your eyes. You will not see. You are going to be putting more pressure on your eyes. The moment you turn on the light, you will see clearer and you will be free to do things. The ease will be there. Think about it now. Apply it to what is going on in Nigeria. The moment the northern people are liberated and understand that anything that you want, if you have the knowledge and the capacity to do, they are the ones with the worst schools. They are the ones with the worst hospitals. They are the ones with the worst health issues. But they are the ones that are infiltrating the southern states, the western states. Do you think other states don't have issues? They have the kidnapping issues. What are they doing? As long as there are people that are benefiting from the insecurity in certain sects, if you understand that safety is the number one bedrock of productivity and economic independence, you will understand. Yes, Mr. Ola Bimbola, I'm married. Okay. Now, my thing is that every time we think about the interference of Trump, think about remove the speck in your eye first before you come and try to help me, because he's not coming to help you. If Trump really was in support of whatever was going on in Nigeria or for the good of Nigeria, why is he going to hold back SNAP? Why is he going to hold back immigrants? He loves you people. You want him to come, but he's sending you people away. Think about it. He hates immigrants, but he wants him to come to your country. Ẹ jẹ́ ká máa ronú. Let us be thinking, okay? You know what? Let me just stop there, because if I go down history books, no, we're not going to finish this night.
Emma, you're not getting, you're not, we're not, you're not getting the point from here.
Let's continue.
Are we going to say we're going to continue living with people being terrorizing us?
It's beautiful. My submission is my life is beautiful.
No, no, no. Are you trying to say that?
My submission is my submission.
Are you trying to say that we should still?
Trump cannot.
No, hold on. Listen to what I'm saying.
Trump does not love you.
Listen to the question.
Trump does not want the best for you. Take that.
Listen to the question. Listen to the question, right? Do you want us to continue living with these terrorists or all this kidnapping in Nigeria, or someone that is willing to help us?
Life is beautiful.
I understand.
He does not. He's not willing to help you for the good of Nigeria.
Oh God.
If I tell you that life is beautiful.
So we should continue. Ọlọ́mọ ayé tí yàn kọ́kọ́ rí kidnapper o. Ọlọ́mọ ayé tí yàn kọ́kọ́ rí ogun kidnapper ṣàkóso máa sọ ni.
Life is beautiful.
Nàìjíríà ṣáà ẹ̀yin ṣe bẹ́ẹ̀ lọ fún
Life is beautiful.
Life is beautiful.
Dirty December.
Allow her to finish her submission so that somebody else can speak.
Yeah, life is beautiful. Let me tell you something. Eh? If you are talking about, I'm not supporting kidnapping. Everything that we need to make sure that the issue of kidnapping does not exist or is reduced. Tinubu has it. He's not willing to do it. Okay, he's not willing to do it. And that's why I talked about enforcement from the beginning. That's why I talked about enforcement from the beginning. If you know that the end of your matter is pípa, tó máa pa ẹ́, tó máa tàn ẹ́ sí àárín ọ̀nà. If you know that that's what's going to happen, you will not do it, right? But because they think, oh, we're leaving it to the states to handle. How are you? How have we, every day you walk, you drive through a certain, do you know how beautiful Nigeria is? Beautiful. Nigeria is beautiful. You want to take your children on a road trip, you cannot. That is why I said security is the bedrock of the economic growth of that country. We already have what we need. We are hardworking. We are intelligent. Human capital is not our problem. Internal resource is not our problem. Our problem is security and greed. Okay, until that is resolved, we are not going to move forward. And you talked about a working hospital in Nigeria. Do you know what it takes to run a hospital?
Now, if the government drops, let's say the government drops like there's an aid and says, "Okay, I need you to make sure that, okay, now that they said, okay, every pregnant woman can go to any Nigerian hospital or in Lagos, any Nigerian hospital and get better, right? Any Nigerian hospital and get better." If anybody can do that because there's somebody subsidizing the care and they are giving them. There are some hospitals that will still lie and say that you need to pay for that care. Is that a Nigerian government thing or that's a personal thing? There needs to be enforcement. There needs to be punishment for bad acts. If there is no punishment for it, they will continue to do it. Ìgbà tó ti mọ̀ pé tó bá parọ́ lórí visa application ẹ̀, wọ́n máa ban ẹ̀ fún 5 years ní America, ṣó máa parọ́? Before that, before they started doing fingerprinting, people will lie about their age, they lie about what they do, they get their visa, they even send their passport with their visa back home, and then wọ́n máa gbé padà, èèyàn kan máa fi gbé padà wọlé. Ìgbà tí biometric ti wà ń sìn, ṣó lè parọ́? Ó lè parọ́. Tó bá tún ṣe, kí ló tún máa ṣẹlẹ̀ sí ẹ? Ó máa lọ jail. So we need to understand that nobody's coming to save us. You need to come sit down and save ourselves.
Thank you, Emma. Thank you, Emma. I will bring you back later. Don't go. Bó ṣe
Yeah, Sister Dúpẹ́, mo kí everybody o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé, ẹ ṣé mà, gbogbo àwọn tó ti sọ̀rọ̀. For me, I think everybody have spoken well, and I think we have all spoken from the place of love, not from, we want Nigeria to be a better place. And my own thing, my own submission will go this way. As much as we know that there are a lot of plethora problem in Nigeria, and one of the greatest one is this insecurity thing tí wọ́n ń pààyàn. Wọ́n ní ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ yọ̀dà, onítọ̀hún ò ní bá wọn bọ́ba kò so. Ẹ má bínú pé mo pòwe níwájú yín. Ṣe rí ọ̀rọ̀ yìí is two side, and kò sí bí àwa tá a wà nídàálẹ̀ bá ṣe lè sọ tó lè dàbí àwọn tó ń wà nílé, tó ń wà on ground. Ká yọ àwọn tó ń lọ sílé constantly láti abroad kúrò, but àwọn tó ń rí lè gbé ìlú yẹn, tẹ́ bá bi wọ́n léèrè, a lot of them, wọn náà wọn ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ ogun, but ṣénu wọn dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pa ọba, wọ́n ń pa ìjòyè. And gẹ́gẹ́ bí àwọn kan ti ṣe sọ, tí mo sọ pé ọgbọ́n, èmi rí ọgbọ́n kọ́ nínú nǹkan tí everybody sọ, tí mo fẹ́ wá mú jáde ni wípé tí Trump, tá bá yọ ìwà personality tiẹ̀ kúrò as a person, message tó sọ, ṣé ó parọ́ àbí kò parọ́? Ṣóòótọ́ ni àbí irọ́ ni? Then tó bá rí bẹ́ẹ̀ yẹn, kí ni tí a bá fẹ́ kó lọ, kí ni alternative ta ní? That's my question. Number two ni pé, are we ready to sacrifice? Pé okay, tí a bá sọ pé because of the consequences, because kò sí nǹkan tó máa níbẹ̀rẹ̀ tí òun lópin, ìgbésẹ̀ tó dẹ̀ máa gbé yìí, bó ṣe ní good ló ní bad. Tí ò bá wá, kí ni option ta ní lórí table? And don't forget, kì í ṣe ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tipẹ́. Àwọn tó bá kànnà lè sọ. I have a family, all their life they've lived more than 50 years nílẹ̀ Haúsá, tó lọ ṣòwò, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ń gbé, wọ́n bí wọn síbẹ̀ and all that. Ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ láti in the 90s. Sisi Dúpẹ́, three of my cousins ló jẹ́ pé àwọn kí náà ń pè wọ́n, tó ń fi ọkọ̀ tó ń fi lé wọn kiri ní ilẹ̀ Haúsá. Wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí migad wọn. Àwọn náà lọ sọ pé àwọn tán nílé yìí, àwọn onígbàgbọ́ ni. Ìgbà tí wàhálà bẹ̀rẹ̀, ìyá ò mọ bàbá, bàbá ò mọ ọmọ. Ọkọ̀ báyìí náà fi ń lé wọn kiri. Àwọn mẹ́ta náà sọnù kọ́lọ́run tó wá wọn rí. Then mo tún ní close family friend, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò ní abroad ni, tó wá fún vacation. Ìyàwó wọn Bí wọ́n ṣe àwọn bandit ṣe lọ gbé wọn nìyẹn. Ìgbà tán gbé wọn, wọ́n gbé àwọn ọmọ, wọn gbé ìyá, wọ́n ń wá wọn kiri, wọn ò rí. Ìyá ò rọ́mọ, ọmọ ò rí ìyá. Ìyá wá lúgọ. Ìgbà tí wọ́n ti gbé àwọn ọmọ, ìyá wá yọjú, ó ń gbóhùn ọmọ ẹ̀ kan pé kóun lọ rescue ẹ̀. Ìgbà tó máa rí wọn, inú omi bíi odò àbí river kan lọ́gbà tí wọ́n ń try láti sásàálà fẹ́mi wọn. Sisi Dúpẹ́, omi gbé kan lọ́nà àwọn ọmọ yẹn o.
Ah,
Tó la wọn ò rí. The other thing ni pé ìkan náà àwọn ọmọ méjì tó kù, trauma kìíní yẹn kò jẹ́ kọ́mọ yẹn jára ayé, kò járọ̀ ọ̀run.
Ah.
So ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ń gbomijé lójú èèyàn ni. Let's leave pé bóyá pé ẹnìkan ló sọ dáadáa, ẹnìkan ni ò sọ dáadáa. N tá à ń fẹ́ fún Nàìjíríà is a better nation, not as a land, not as a structure pé ilé gbígbé, but àwa ara wa. Tí a bá wá níjọba tó ti wà tí gbogbo kinní tí àìṣedéédéé yìí tó ń lọ, tó ń persist, kí ni solution tó ń fẹ́ profile fún wa? Gẹ́gẹ́ bí President Trump ṣe sọ, kò ì gbé ìgbésẹ̀ yẹn nítorí pé káwọn ìjọba wa kán lè ṣe àtúnṣe. Bí èmi ṣe rí ni mo ṣe ń sọ o.
Mr. Larry máa gbé yín padà.
Ló fi fi síta. Ṣó ti ń yé wa? Ló fi fi síta pé okay, go and mend your ways, ẹ lọ take care kínní. Wọ́n dẹ̀ ti ń wò wá níran tipẹ́, kì í ṣe pé ṣàdédé ló jáde. Àwọn tó ti wà ń bẹ̀ before ẹ̀ náà fẹ́ ṣe é, but olúkálùkù wọn wo consequence ni. But the thing is that tí ò bá wá, àwa tá a nílùú, àwọn tó wà nílùú yẹn, for example, kí ni alternative option láti dẹ́kun kínní?
10 seconds more, Sister Boshere.
Yeah, wọ́n ti wọ̀ wá lára tán. So ohun tí mo fẹ́ sọ ni pé mo listen sí platform kan, mo wà ní FYP, tí wọ́n ń sọ, an army ń sọ fún wa wípé tá a bá ṣetán láti jà, ó give EndSARS pé gbogbo wọn sọ pé wọn ò pààyàn, ó lóun lè sọ fún wa pé categorically àtòkè ló ti wá, wọ́n give order, not even Lagos State, pé tí Lagos State bá máa carry out, ó máa wá látòkè ni, because a ní state police, a ní state army. Ó wá ń sọ fún wa wípé n tí àwọn èèyàn ń bí léèrè, ó wá ní okay, kí ni option tá a bá ní pé kán má wá? Ó ní tóun máa sọ ni pé tá a bá ti lè protest peacefully, but ká tó ṣe, ká lọ sign pẹ̀lú àwọn army àti àwọn ọlọ́pàá.
Okay, Mr. Ṣẹ́gun.
Táwọn army bá ti lè support wa, ká ní kí protest yẹn kó loud, because tí a bá gbára wálẹ̀, báwo làwọn ará àtàwọn òṣìṣẹ́ ní fẹ́ sọ pé káwọn wá gbà wálẹ̀? So òun ni mo fi béèrè wípé, are we ready to sacrifice? If you are saying these people should not come, kò dẹ̀ sọ pé the whole of Nigeria, but ó ń sọ pé àwọn tó àwọn but my submission is, tí a bá ní pé kọ́ má wá, are we ready to stick our feet on the ground wípé nǹkan tó bá gbà la máa fi fún un?
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Kí ni option àwọn leaders wa? Kí ni àtúnṣe tán fẹ́ ṣe? Ìgbésẹ̀ wo náà fẹ́ gbé? Kò sí good health care system, kò sí good road, àwọn èèyàn ò lè jẹun. Ẹni tí ò lè jẹun, ẹni kó máa lọ mú owó, kó máa san ransom. Where is that done? Is unheard of. So nǹkan kan la máa ṣe. If we want to fight, let's rise up. If you don't want to fight, whatever option tó bá wà available, let's flow with it. Kò lè máa lọ báyìí títí láéláé. And this time, gbogbo tá à ń sọ yìí, history will never forget us.
Ẹ ṣé ìyá mi.
We have to keep advocating. So let's just come and form a formidable force pé this is the path that we want to follow. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ máa bẹ́tò lọ́mọ.
Àmín.
Thank you.
Àmín, àmín, àmín Jésù. Thank you, ma. Ẹ jọ̀ọ́, Sister Olubi, you're supposed to go next, but please, can you allow K Baba to go next, please?
Yes, ma'am.
Please. Thank you. Thank you. K Baba.
Ah, thank you, Sister Sisi Dupe. Thank you, Olubi. Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ kálẹ́ sà.
Gbogbo ìgbà ni máa ń wà níbí. Mo kàn máa ń
Ẹ torí mi, mo máa ẹ̀wọ̀n kí mo ti máa ti rí máa ọ̀gá kẹ́yìn bàbá mi rí yín látọjọ́. Sister Bisi, welcome.
Mo máa ń gbọ́ gbogbo
Ẹ wọ́n pẹ́ wà bí ẹ kàn rọra sẹ́ńpẹ́ síbẹ̀.
But eléyìí ká mi lára.
I know.
Ó ká mi lára. Ìlú mi leléyìí, ó ká mi lára ni mo ṣe wá sókè. Màá bẹ̀rẹ̀ láti a ṣe program kan some months ago pé nothing works in Nigeria.
Ẹ rántí?
Bẹ́ẹ̀ ni sà.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. In as much as I mo máa wà controversial lálẹ́ yìí.
It's okay, it's your opinion.
Mo dẹ̀ fẹ́ kí ẹ kàn gbọ́ mi. I have some facts tí màá fi sílẹ̀. In as much as we discussed and we agreed, well, where some people disagree, pé some things still work, that's pé nothing works in Nigeria. However,
Ké bàbá, ẹ fún mi ní one minute, ẹ má bínú. For everybody tí wọ́n wà nísàlẹ̀, mo máa gbé yín sókè, ẹ jọ̀ọ́. Ẹ rí i pé mò ń lo timer. I want everybody to come up and speak their mind. That's the essence of this show. So ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ continue, ké bàbá.
Yeah. So, however, àwọn nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká wo journey Nigeria. Bá a ṣe ń pariwo tí military ń wá, tí military ń wá, tí military ń wá nìyẹn. Tá a rò pé military intervention ó máa help wa. Until ìgbà tá a rí i pé wọ́n kàn ń wá, wọ́n kàn ń wá, àwọn náà kàn ń dàrú títí tá a fi débi tá a dé yìí, kí a tó wá bẹ̀rẹ̀ nípa democracy. Now, democracy, ká ní bóyá in the 60s tá a ti ń ṣe yẹn la ti ń ṣe é, á ti mọ àwọn nǹkan kan, á ti better díẹ̀. Bó a wà níbi tá a wà ń sìn, àwa ń face a lot of challenges. Tó bá ní èèyàn tó yẹ kó sọ̀rọ̀ pé okay, àwọn nǹkan tójú èmi ti rí ní Nàìjíríà, mi ò lè share online, tèmi face ní Nàìjíríà. Tó bá sọ pé èèyàn tó yẹ kó sọ̀rọ̀, èmi lè sọ̀rọ̀ because very few people ló ní àwọn àpá tèmi ní lára tó ní lára tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Now, going back to àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ ńsìn, ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí pé òun fẹ́ ṣe báyìí, a kàn ń simplify nǹkan tó sọ ni pé ah, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣe, a dẹ̀ ń believe ẹ̀. Ẹ wo àwọn tó vote ẹ̀ wọlé, ṣé many ló wà happy pé ah, Christian ni tán vote ẹ̀ wọlé, tán ti ń deport wọ́n sìn? Tó bá wá, tẹ bá ní kó ṣe báyìí, tí ò bá ṣe bẹ́ẹ̀ ńkọ́? Ẹ wo àwọn ìlú tán ti lọ, ẹ wo àwọn ìlú tán ti lọ: Afghanistan, Iraq, Syria, Libya, Liberia, Sudan. Ibo náà wà lénìí? Wọ́n máa fún yín ní reason tẹ́ fẹ́ gbọ́ pé nǹkan báyìí làwọn fẹ́ lọ ṣe. Tí wọ́n bá débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣe. Ìyẹn ọ̀tọ̀. Àti ìrò pé refinery Dangote, wọn kì í export oil kán lọ refine ẹ̀ mọ́ ń sìn, so loss of economic income fún American government. Lèmi feel o, ó pẹ̀lú o pé ah, tá bá lọ, tá bá dabẹ̀rù, wọ́n á túbọ̀ máa export oil lọ sọ́dọ̀, wọ́n á máa tà á three or four times fún wa. Ẹ jẹ́ ká gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Èèyàn tó fẹ́ wá help wá ń sìn, ṣé mọ̀, as at 31st of December, àwọn èèyàn through gun killing tó ti pa lamẹ́ríkà, 366 as at 31st of December. 1,668, I'm giving you facts, ẹ Google ẹ, ló ti wà injured ní year yìí. Ṣé kò lè ṣe, ṣé kò lè help àwọn èèyàn tiẹ̀? Àwa ló fẹ́ wá àwọn tó ń pa. Yorùbá ní òwe kan tó máa ń pa, a fẹ́ kú kò kí ń jẹ́ oyèlé bàbá ẹ̀ o. Àwa la máa ja ìjà yìí fúnra wa, tá a máa ní òmìnira yìí. Gbogbo àwọn ìlú tó ti di great nílùú lénìí, wọ́n bára wọn jà o, wọ́n jà, wọ́n para wọn títí tó fi wá di pé báyìí la ṣe máa ṣe àníjà mọ́. Àwa sì wà ní early stage báyìí. Yes, gbogbo à ń para wa kò dáa, everybody ló lòdì sí, but ó máa dé stage kan tó jẹ́ pé ìjà máa sú gbogbo wa. Àwa la máa sọ pé a jà mọ́, àwa la máa sọ pé nǹkan báyìí la fẹ́.
Tá a bá ṣe yẹn, tá a bá rò pé saviour kan wà tó máa wá help wa, irọ́ là ń pa o, à ń tanra wa ni o. Tó bá ní nǹkan báyìí lòun fẹ́ wá ṣe, tó bá débẹ̀ tán, tí ò bá ṣe bẹ́ẹ̀ tó ń ṣe nígbà tá a sọ ti pé nothing works, mo gbàdúrà kan jọ yẹn, mo ní pé may we not get back kí wọ́n colonize wa again. Ibẹ̀ la dé yìí o. I mute my mic.
Ẹ ṣé ké bàbá. Thank you very much. Sisi Olubi.
Ma, ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́
Ẹ beautiful sis, ṣé wà?
Mo dúpẹ́, dúpẹ́. Hú, ẹ wò ó, Ṣé rí ọ̀rọ̀ yìí ẹ̀? Ẹ wo, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé rí ní my daughter is 19 now, so I want to say about 20 years ago or thereabout. Nígbà tí wọ́n invade Iraq nígbà yẹn, tí wọ́n sọ pé wọ́n fẹ́ lọ rescue àwọn èèyàn tó wà ní Iraq. Ṣé rí
Ẹ má bínú, Sisi Olubi. Umu Zayan, are you here? All right. Ẹ máa sọ̀rọ̀ lọ, Sisi Olubi.
Ṣé rí ẹ̀ ọ̀rẹ́ mi tó wà
Ẹ má bínú. Admins, ṣẹ́yìn lẹ mute wọn? Àbáwọn náà mute ara wọn? Mo fẹ́ mọ̀ because if she's not here, I can use her box.
Ara wọn o.
Àwọn náà mute ara wọn.
Eh.
Okay then. All right. Sisi Olubi, continue.
Ṣé rí ọ̀rẹ́ mi kan, my best friend in America, ọkọ ẹ̀ wà ní US Marine, right? Ó wà military. Ayé ìgbà yẹn, ṣe mọ̀ káyé ìsìn téèyàn bá lọ sí war, àmọ̀ pọ́n lọ sí war, àmọ̀ pé next door neighbor ọkọ ẹ̀ lọ sí war, àmọ̀ pé ìyàwó lọ sí war. Ayé ìgbà yẹn was the time tó yẹ pé hush hush ni. Wọ́n sọ fún anybody. The only way tó ṣe lè sọ fún wa ń gbà yẹn ni pé wọ́n wá ń kànlẹ̀kùn ẹ̀ lójoojúmọ́. Every time tí nǹkan bá ti kànlẹ̀kùn ẹ̀, bẹ́ẹ̀ ni pé a máa bẹ̀rù pọ́n ń bọ̀ wá sọ fún òun pọ́kọ òun ti lọ ni. Ìgbà tí kò lè take ẹ̀ mọ́, wọ́n dẹ̀ ti swear sí secrecy. Ló ń fi code primary school, a máa fi street tá a mọ̀, a máa fi spell orúkọ jáde láti lè sọ fún wa pé ọkọ òun ó lọ sí war. Ṣẹ́rí war tán jáde gbà yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ bọ́n ṣe tò ìlú yẹn dè ní. Kò tí ì sí nǹkan kan tó tò nílùú yẹn. Then ẹ lọ sí Libya, wọ́n sọ pé wọ́n lọ rescue wọn Libya, wọ́n da gbogbo ibẹ̀ yẹn rú dìsín kíná tó padà nínú ìlú yẹn. So nísìnyí tẹ́ bá rò, Congo wà ń bẹ, ẹ̀ṣẹ́ ní tẹ́ ń pa ẹ̀, Sudan wà ń bẹ, wọn ò ṣe anything pa ẹ̀. Ẹ wá sọ pé ẹ fẹ́ lọ sí Nàìjíríà, but nǹkan tó sọ ni pé òun fẹ́ lọ rescue àwọn Christians táwọn Muslim ń pa. That's the main reason tó lóun lọ síbẹ̀. So ká nípa àwọn Muslim náà ń pa, ṣe mọ̀ kó máa ń ṣe everything under the guise, I'm a Christian, but ó máa ń ṣe everything under the guise pé Christian lòun. Nǹkan tó máa ń sọ ní every law tó bá change, bóyá wọ́n ń yọ abortion rights ni o, bóyá wọ́n ń yọ women rights ni o, everything under the guise of Christianity náà máa ń yọ. So ìwọ sọ pé o fẹ́ lọ sí Nàìjíríà, o fẹ́ lọ rescue àwọn Christians tó wà ń bẹ̀. So tó bá yẹ pé Muslims tó ń pa, tó bá ń pa wọ́n, ó ní lọ o, because nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn other countries nìyẹn, ò lọ. Ó wá sọ pé ó fẹ́ lọ. Meanwhile, àwọn tó ń sọ pé kó wá lọ ja war, pé àwa oppressed, kò sí nǹkan tó ń work nílùú yẹn sìn. Ẹ mú mind yín kẹ́ wá gbé lọ sí war, bí war ṣe máa ń ṣẹlẹ̀. Ẹ mọ àwọn ilé tí Sanwó-Olú tó ń break down lẹ́kọ̀ọ́, tó máa break down street kan, tó máa break down gbogbo ilé tó ti kọ́ síbẹ̀, tó máa break down. Nǹkan kékeré nìyẹn o. Tẹ́ bá mọ nǹkan tó ń jẹ́ war, nǹkan kékeré nìyẹn. That does not compare pé kán flatten a whole area, àti the innocent àti the guilty, everyone ló ń lọ. And it's never the government official tẹ́ sọ pé ẹ̀ ń bá wa, kò ń ṣàwọn yẹn o, unless ẹ bá sọ pé Saddam kan lẹ́ ń wá nínú òhò kan, everybody else ló máa kú lọ. So àwọn tó ń sọ pé kí war wá, ẹ wo, yes, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ò bọ́ sí and it's progressively getting worse. Wọ́n kidnap èèyàn, ìyà ń jẹ everybody, àgbà yẹn, but kò dàbí war o, kò dàbí war. And nǹkan tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú orange man yẹn tiẹ̀ ní pé everything is about power and it's about ego. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Israel, Palestine, Gaza, gbogbo ẹ̀, ìwọ sọ pé o broker peace deal, peace deal, ego nìkan ló wà lẹ́yìn ẹ̀. Gbogbo tariff tó ń ṣẹlẹ̀, ìgbà tó máa throw tariffs around the world, ó ṣe pẹ̀lú Canada, ó add Australia mọ́, ó add other countries mọ́, it was all about ego. Ẹni tó bá ti like báyìí, ó máa lọ attack ẹ̀.
Ìgbà tó ń go up against China, torí kò like China náà ni. His own thing is gree, kò sí go ló gbọ́ kò gbọ́ come. Ẹ wá sọ pé ó ń bọ̀ wá rescue yín, bó ló ti ń rescue? This is for his own thing. Àwọn nǹkan tó máa kó sí resume ẹ̀ nìyẹn. Òun lòun dáwọ́ ilé ilẹ̀, òun lòun release àwọn people yìí from ilé, òun lòun rescue àwọn people yìí. And this thing is not targeted. Ẹ jọ, ní Nàìjíríà, báwo lẹ máa ṣe dá àwọn terror people, báwo lẹ ṣe fẹ́ dá àwọn ọmọ yàtọ̀ sí ordinary mẹ̀kúnnù tó wà láàárín àwọn ẹ̀ tó ń pa àwọn èèyàn, tó ń kidnap àwọn ẹ̀ tó ń ṣe? Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe yẹn, kó bẹ̀rẹ̀, kó kọ́kọ́ lọ wá àwọn girls tó ń gbé lọ all those many years ago, kó kọ́kọ́ lọ wá àwọn yẹn jáde. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe yẹn, kán yọ president kúrò ńbẹ̀. Tó bá jẹ́ pé àwọn nǹkan tó fẹ́ ṣe nìyẹn, he should be very targeted and work with the government, kó kọ́kọ́ yọ àwọn greedy ones yẹn kúrò. Wọ́n á sọ pé ẹ máa lọ invade. Ó dà pé àwọn tó ń sọ̀rọ̀ pé kán lọ jà Nàìjíríà, wọn ò mọ nǹkan tó ń jẹ́ invasion ṣá. Ẹ máa take over country oní country. Ọkọ ọ̀rẹ́ mi tó lọ sí war, tó bá sọ fún yín pa war, ìgbà yẹn lẹ máa mọ̀. The people, àtàwọn tó lọ jà war àtàwọn tó wà nínú war, kò sí ìtò máa recover. Civil war kékeré ta rí ní Nàìjíríà pẹ̀lú àwọn Biafran, àwọn Biafran ṣì ń sọ̀rọ̀ nípa èdè ní, àwọn èèyàn sì ń sunkún pa nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, and that was a civil war, that was not a big war. And after àwọn tó ní àwọn rather ẹ rather padà sí abẹ́ America bí abẹ́ Britain, àwọn South Africans tó jàjà kúrò lábẹ́ Americans tó lábẹ́ àwọn British, lábẹ́ àwọn Dutch, tó jàjà kúrò, tó yẹ pé they finally became their own people, they are still recovering, their mindset is not right. Ẹ wá dé, ẹ wá sọ pé kí orange man wá rescue yín. Kò rescue yín o, is about his own self and it's about segregation, it's about separating people. Ẹ sọ pé ẹ fẹ́ lọ rescue àwọn Christians. Innocent everybody ló máa kú mọ eléyìí ń ṣe ń pa ọ̀ ẹ̀ ń rescue èèyàn kan sí èèyàn kan. Please, ẹ má jẹ́ ká gbàdúrà fún war. Yes, Nigeria is corrupt. Ẹ jẹ́ ká wá bá ṣe máa gbé government kúrò, but gbogbo nǹkan tá à ń sọ ń sìn pé ó ń ṣẹlẹ̀, nǹkan kékeré ni next to war. Anyway, mi ti sọ ti tèmi. Ẹ ṣe.
Sisi Olubi, ẹ ní sọ̀rọ̀. Thank you. Mr. Olusegun will speak, followed by Great One, then Mr. Metronome, then Mr. Larry. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bí mo ṣe pè é yẹn, Mr.
Báwo lè ṣe Báwo lè ṣe pé náà?
Olusegun. Mr. Olusegun. Oh, where is Mr. Olusegun?
Wọ́n ti bọ́lẹ̀.
Oh, ẹ jẹ́ n wò ó. I think his network is been going and coming.
Sisi Dúpẹ́ Jáde fi mí subside ni.
Mr. Gabriel, ẹ̀yin ni last person, ẹ ní sùúrù.
No, ah, mo ń kọ́lẹ̀ so that ẹni ní mo ṣòjóró.
Bẹ́ẹ̀ni.
Okay.
So no kini, so Mr. Olusegun ò sí níbí, so Great One can go. But life is beautiful. If Mr. Olusegun comes back, please bring him up and let him speak straight away. He's been up and down, up and down. I don't know if it's his network.
Great One, over to you.
Hello, everyone.
Hey, Mr.
Oh, great one, great one, great one, great one.
Eugene.
Hold on.
Hello, everyone.
After great one is Great One. Hold on. After great one is
After Great One is Metronome.
Metronome. Okay.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ Great One yẹn.
Great one.
Then Mr. Larry.
Larry. Then after Mr.
Mr.
Larry, Mr.
Jubril.
Jubril.
Then Mr. Seun.
Seun. Okay. Ó ti yé mi nísìnyí.
Then Aunty Treasure tó ṣẹ̀ gbé gòkè yẹn.
Yes, ma. Okay. All right.
All right.
Great One, go ahead.
Good evening. Good evening, everyone.
Ẹ dúró. Sisi Dúpẹ́, ẹ farabalẹ̀. Ṣé fẹ́ lọ dá daddy lóhùn? Ẹ fẹ́ fi wá síbẹ̀ ẹyẹ tó ládàá.
Èwo ló kọ́ yín, Mr. Jubril?
Ẹ be calming down.
Máa mute yín o, máa mute yín
Ìgbà wo ni Mr.
Ẹ be calming down.
Jubril di multi báyìí? Ìgbà wo lẹ di multi?
Èyí lọ́jọ́ ajé.
Ẹ gbaṣẹ́ multi.
Multi is like virus.
All right.
Good evening, everyone. I support Emma. I support Olubi. I support Mr. Larry. Now,
Mr. Larry sọ̀rọ̀ ké bàbá.
use No, my opinion. No, I don't want them to come to Nigeria because they are part of the problem. If you look at Halliburton scam in Nigeria, gbogbo owó, gbogbo corrupted money, gbogbo bribe, everything tí wọ́n transfer lọ sí US, tí wọ́n lọ save sí US. If they were innocent, why did they put that money? Why did they invest with Nigerian money? Why did they invest in Nigerian money nígbà tí Abacha kó gbogbo owó lọ sí US? So I do not want US to intervene. Maybe this is a wake up call for all those politicians, for the president, Tẹ bá notice pé president ò lọ sí US látìgbà tó ti wà ní ipò. If you notice, he never took one trip to the US. There's something going on. Number two, I think US.
They said He has a meeting planned now. I don't know how far it's true.
Nah, yeah, he had a meeting planned because of the pressure.
No, no, He's not going. He's